Lórí ọ̀rọ̀ àgbàdo tí First Lady wa Rẹ̀mí Tinubu tó ní pé ká a máa lọ tà, ẹ jọ̀ọ́, ìjẹ́ ṣó lẹ́tọ̀ọ́ bá a ṣe ní làákà ètò yìí ká ta àgbàdo, àbí kò yẹ kó lẹ́tọ̀ọ́? Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo fọ́nrán èyí tí mo mú wá yìí, fídíò tí mo fẹ́ tí mo gbé wá yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ná.
Ọmọ àgbàdo Sísun náà ń tà ní Paris yìí o.
Ṣé ẹ rí? France lélẹ́yìí o, ṣe rí?
Àgbàdo sísun náà ń tà ní Paris.
Òyìnbó rè. Arúgbó kọ̀, ọ̀dọ́ ni o. Àgbàdo, ẹ mọ̀ káwọn kọ́ ni wọ́n ní àkàrà, wa làwa ní àkàrà.
Àgbàdo sísun.
Ẹ tú ẹlòmíì lọ́ọ̀kan.
Àgbàdo sísun in Paris.
Ṣẹ̀rí, àgbàdo ló ń sun sẹ́yìn náà rè, ọ̀dọ́ lẹni yìí o. In a so-called saner country, níbi tẹ́ ń sọ yìí pé wọ́n mọ̀ ṣe ìlú wọn dá, wọ́n pèsè fún gbogbo àwọn ọ̀dọ́.
Àgbàdo sísun. Àgbàdo sísun in Paris.
Ìmí rè Àgbàdo Ṣètìrì?
So how much is it?
One one.
How much?
€1.
One what?
Sunsun.
€1.
Ọ̀dọ́ ni ẹni tó ń ta yẹn o.
One euro. Okay.
Ẹ̀rí náírà rí ibi tó kó sí.
Ní àgbàdo sísun €1. Yeah. Àgbàdo sísun ní ojú títì train station.
Ṣe rí gẹ́gẹ́ bí àwa náà ti ṣe rí nínú fọ́nrán tí mo mú wá kọjá yìí sìn ipe kódà ní ilẹ̀ France tó jẹ́ pé ètò ọrọ̀ ajé wọn ó dàgbàsókè, ó gbé pẹ́ẹ́lí ju tiwa lọ, ó pẹ̀lú àwọn ọrọ̀ ajé lágbàáyé tó jẹ́ pé ó gbé pẹ́ẹ́lí dáadáa, nítorí olè tí wọ́n ń jà ní àwọn ìlú àwa adúláwọ̀ ní Áfíríkà ń bíbáyìí, owó wọn lọ ṣe táwọn kan ń ná tó dẹ̀ ń jẹ́ kí ètò ọrọ̀ ajé wọn máa dàgbà sí. Ṣe bẹ́ẹ̀ rí fọ́nrán yẹn bí wọ́n ṣe ń ra, bọ́n ṣe ń ta àgbàdo, àwọn náà bọ́ sábẹ́ ibì kan, wọ́n fi kẹ̀kẹ́ tí wọ́n ń sún, wọ́n ń tà. Ṣe rí, téèyàn ò bá ní ohun téèyàn máa ṣe, ohun tó bá wà nílé yẹn á fi ṣe láti jẹun. Ojú ò tì yín láti tọrọ owó, àmójú tì yín. Àtọ̀dọ́, àtarúgbó, àtọmọdé, gbogbo yín lẹ̀ ń kígbe ẹ̀ lè tàkàrà, ẹ̀ lè ta dùndún, ẹ̀ lè ṣe kúlíkúlí. Ojú ò tì yín láti tọrọ owó, ojú tì yín láti tàkàrà. Ẹ nígbàgbọ́ pé ẹ ti ga jù lọ. Mi ní sọ̀rọ̀ púpọ̀ nu fọ́nrán tí mo mú wáyìí. Ẹ jọ, ẹ̀yin ará Ìlọrin, ìjẹ́ ẹ mọ Item 7 Go? Tẹ bá mọ Item 7 Go, ṣé mọ bí tó ti bẹ̀rẹ̀ nínú iléèwé? Kí ni Item 7 Go fi bẹ̀rẹ̀? Ó ti wà níkẹjà lẹ́kọ̀ọ́ ńsìn. Mo rí lọ́nà ṣọ́nà àjà náà kọ́ ni mo tún ti rí ńjọ́ kan. Ó pọ̀ dáadáa ń bàdàn, ó wà nílọrin náà. Mo tiẹ̀ rí ibi tó kọ́ ní Sango ńjọ́ kan tí mo lọ, tó kọ́ car park, ó ra ilé yẹn fẹ́ níbẹ̀ bá owó fi ṣe car park ìyẹn ní Ìlọrin. Ẹjọ́, ìjẹ́ ẹ mọ̀ The Place? Oúnjẹ ló fi bẹ̀rẹ̀. Ẹ̀yin ará Ìlọrin náà, mo tún fẹ́ bi yín, ṣé ẹ mọ̀ Divine Cake? Ṣé ẹ mọ̀ tó fi bẹ̀rẹ̀? Wọ́n ní ìyá kan ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣé rí ibi tí Divine Cake dé ń sìn? Ṣé rí kó ti kọ́ ilé ńlá kan sí side GRA l'Agric nílọrin? Tá a bá rí yẹn, ẹ rí Item Go lẹ́kọ̀ọ́, ẹ̀yẹn má bẹ̀rẹ̀. Àwọn nǹkan nínú fọ́nrán tí mo ṣe síwájú, àwọn nǹkan wá ń béèrè pé ẹ ṣé Rẹ̀mí Tinubu ó lè ní kọ́mọ ẹ̀ ta àkàrà àbí kọ́mọ ẹ̀ ta kúlíkúlí? Ṣóun náà lè ta àkàrà àbí kó ta kúlíkúlí? Fine. Ihun tí màá fi dá yín lóhùn ni pé àwọn ìran tí wọn, àwọn òbí wọn, ìran wọn, wọ́n ti ta kúlíkúlí síwájú, wọ́n ti tàkàrà síwájú. Kò ń ṣe pé dandan kó já kàrà o. Iṣẹ́ tó lọlẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti ṣe síwájú fún àwọn ọmọ wọn, làwọn ọmọ wọn ṣe wà níbi tán wà yìí. Ìwọ máa kígbe pé kò síṣẹ́, má ta àkàrà, má ṣiṣẹ́ tó lọlẹ̀, tó iṣẹ́ tó rò pé ó kéré yẹn, ìwọ má ṣe fáwọn ọmọ tiẹ̀. Tó o bá ṣe fáwọn ọmọ tiẹ̀, àwọn tó ṣe ń sìn tó fi kọ́rọ̀ jọ tó máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ ńlá, àwọn ọmọ tiẹ̀ yẹn tí wọ́n ń tijú yẹn, wọ́n máa padà ṣiṣẹ́ lábẹ́ àwọn tó tàkàrà ń sìn, wọ́n á gbowó oṣù. Àwọn tí ìyá wọn tàkàrà fún wọn lénìí, tó ń ta kúlí fún wọn, tó kúlí, ẹ̀ mọ̀ pé kúlí ti di ohun tó ń gbé ránṣẹ́ s'abroad àbí? Ẹ mọ̀ pé dòdò kiri yẹn, ata àtàwọn nǹkan bẹ́ẹ̀ làwọn kan fi ráwọn ọmọ ní school. Ìyá tèmi yìí tajà nínú Òṣòdì lárẹ́nà yẹn, èso kéékèèké báyìí ìyá mi tà, kò dẹ̀ sí iye tẹ́ ẹ wá dọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ̀ ní rí pẹ̀lú bọ́jà yẹn ṣe bí ọ̀gẹ̀dẹ̀, bí ọsàn, bí àgbálùmọ́, bí àwọn nǹkan kan lọ́tà. Ẹ́ ṣe rá àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, àwọn ọmọ wọn, ibi tó bá rí owó fi rán àwọn ọmọ wọn dé, àti wọ́n tó dúró pẹ̀lú òdà tó lanú lẹ́sẹ̀ àwọn ọmọ tiẹ̀, ihun táwọn yẹn, ibi táwọn ọmọ yẹn bá dé, àwọn ọmọ tiẹ̀ á padà tún ṣiṣẹ́ kékeré yẹn ni. Tó bá wùn ẹ́, má ṣiṣẹ́ káwọn ọmọ ẹ jẹ́ èèyàn nísìn. Báwọn ìyá àwọn yẹn ṣe ṣiṣẹ́, tó ṣe ṣiṣẹ́ kéékèèké tó fi rí wọn rán, ìwọ má ṣe, àwọn ọmọ ẹ padà má wá ṣe, wàá rí. Ohun tí mo ní gbà yín níyànjú nìyẹn, ẹ̀yin.
Follower mi, ẹ má bínú o, ọ̀rọ̀ yẹn le, òótọ́ ọ̀rọ̀ ni, torí pàwá yìí gan, nígbà tí nǹkan dàrú, àmọ́ ibi tá a ti ṣiṣẹ́. Àwọn tó rí mi, tó wò mí báyìí, wọ́n lè ròyìn fún yín pátápátá. Àwọn kan máa wà báyìí, wọ́n á wá comment, wọ́n á pe pátá. Ìgbà tí nǹkan dàrú, àmọ́ ibi tá a ti ṣiṣẹ́, àwọn tá a jọ wà, wọ́n máa sọ, wọ́n máa sọ. Tẹ́ bá ń rí, ẹ máa rí inú comment tó máa kọ síbẹ̀. Ẹ̀yin ẹ má tàkàrà, ẹ má ta dùndún, ẹ má ta ṣu. Iṣẹ́ ọ́fíìsì ni kẹ́ máa wá. Bóyá owó tó máa pa lọ́fíìsì láì ṣe pé ó ti jalè àbò dọ̀gá ńlá, ó tó owó táwọn tó ń tọ̀dùnkún, àkàrà, iṣu dídín yẹn, bóyá ó tó owó tán rí. Ìyànjú tèmi ní kí n gbà yín nìyẹn. Ẹ bóhùn yín, ẹ mọ̀bẹ kẹ yọ ní online, kẹ máa fi dú president àti ìyàwó president lọ́rùn pé ó ní ẹ lọ tàkàrà. Gbogbo yín náà dẹ̀kẹ̀rẹ́, online beggar ni yín, online beggar òun ni yín. Ìgbìyànjú tèmi ní sọ, ẹ like, ẹ follow, kẹ share. Àìmọye ìmọ̀ràn láti máa gbọ́ oríṣiríṣi àwọn ìròyìn. Ẹ bá a follow, kẹ share, káwọn ẹlòmíín náà lè gbọ́. Ilẹ̀ France ló ti ń ta iṣu ẹ̀, àgbàdo sunsun yìí, tẹ́yìn tẹ́ wà ń bì tẹ́lẹ̀ lè tà. Ẹ ṣé gan, ó dìgbà.